Ẹ jẹ́ sọ fún yín, mami, orí ní ọ̀rọ̀ mi owó.
But we are trying.
Kí ni nǹkan tó ń try gangan? Tó yẹ káwọn ọmọdé, kí ni age wọn tó ti ń fèsì kan tó ń fèsì?
Bọ́n nǹkan tá a ní á fún wọn jẹ.
Mommy and my brothers, we don't have anything to eat. Once my dad is back, I will bring the money for him myself. Please, ma.
If your family want to kill me, I cannot help you. Eléyìí tó gbà níjẹta, bó ṣe ṣojú mẹ́lẹ́mẹ́lẹ́ nìyẹn. Pé ẹ ti fẹ́ kú sínú ilé, daddy ẹ̀ dé, wọ́n ń gba kọ́nà, bọ́ sí kọ́nà, mo wá sanwó mi. Ṣé ẹ fẹ́ kórí burúkú ràn
Tí mo béèrè kankan ni kò sọ fún mi.
Oh, ah, tí ọ̀la bá gbé mi ṣánlẹ̀, kékeré màmá kún mi ẹ̀. Dúró, ká wá zoom pé bóyá wọ́n ti gbé táyà sí ẹ lọ́rùn àbí wọ́n ti lù ẹ́ pa nítorí nǹkan kékeré yìí.
Máàmi, ẹ kàn jákè, ẹ wò mí níran, màámi. Ẹ gbogbo nǹkan tí mo ní, everything ti turn upside down, màámi. Ẹ wò mí, wàhálà lọ́tún, wàhálà ló sí, ẹ̀yin náà ẹ̀ lẹ̀ dákẹ́. Ẹ ṣe kọ́kọ́ sọ̀rọ̀ mi, màámi, ẹ rí kọ́kọ́ ṣe sí i.
Ṣé kò kí ń ṣe pé o fún tùmí nínú ẹ̀gbẹ́ ẹ̀ lówó ṣá?
Delete ọmọbìnrin yẹn kó nínú ayé.
Máa wò kan tó ń sọ, ọkàn sọ bígbà tó epo lọ́jọ́ ọ̀la mọ́, sọ bígbà tó ní future mọ́. So no condition is permanent. Ó wá bẹ́ẹ̀ ló dẹ̀ máa lọ náà ni. Ó wà nítorí ẹ̀sọ́ pé fẹ́ stoop so low tó lẹ́nu pé wà ló máa bó ṣe wà igan sìn. Mi ò tiẹ̀ mọ̀ bóyá o ti gbé gbàgán sí ìgboro kó máa tọrọ owó lọ́wọ́ àwọn.
Ẹ fẹ́ ra yìí.
Eléyìí ò tẹ́rù mi gbé.
Ẹ wá gbà kí lẹ́gbẹ̀ẹ́ akóyọyọ ní ọ̀nà.
Má ṣe wèrè fẹ́ mílíọ̀nù wọ́n oríṣiríṣi customer ló wà.
Èmi tó ṣe wèrè
Ayé.
Wọ́n tètè lọ rí jẹ́wọ́ báyìí, láì jẹ́ bẹ́ẹ̀ Dọlápọ̀ gbẹ̀kuru jẹ lọ́wọ́ ẹbọra.
Aṣọ ńlá kan máa ní o, aṣọ àdójú